Kí lorúkọ ẹ?
Akíntúndé Ọlá.
O tọ́mọ ọdún mélòó?
23 years.
Ọmọ ìlú bo ni ẹ́?
Ẹdẹ.
Mi ì gbọ́rọ̀ ẹ̀.
Ẹdẹ, Ẹdẹ mi.
School wo lo lọ?
Apprentice Seven Day, Seven Day Grammar School.
Kíláàsì wo ló wá wà?
Mo ti parí school torí mo ti bímọ.
Okay, ìgbà wo ló parí?
2020. 2020.
Okay, o ti bímọ. Ibo lò ń gbé?
Mò ń gbé Ẹdẹ bọ̀, mo máa ń ṣiṣẹ́ lọ s'Ékòó.
Iṣẹ́ kí ni?
Mo bá yàn tajà.
Ọkọ ẹ ńkọ́?
A jọ wà torí kò gbọ́mọ lọ́wọ́ mi.
Kí ló wá gbé ẹ débí?
Boyfriend tí mò ń fẹ́ l'Ékòó, òun ló sọ pé òun fẹ́ wá wò mí lẹ́dẹ̀. Mo dẹ̀ ní pé kó máa bọ̀. Ìgbà tó wá dé Ẹdẹ ló wá sọ pé òun fẹ́ lọ sí, pé àwọn fẹ́ lọ síbi hostel kan, pé hostel táwọn wá ní last year táwọn ti wá ṣènáwó, pé ọ̀rẹ́ òun ní pé kí n mú òun lọ síbẹ̀ torí ọ̀rẹ́ yẹn òun mọ Ẹdẹ dáadáa. Ni mo wá mú lọ síbi ibẹ̀. Wọ́n wá sọ fún mi, lálẹ́ ọjọ́ yẹn mo wá bí léèrè pé kí wọ́n fẹ́ lọ ṣe níbi hostel, wọ́n wá sọ pé àwọn fẹ́ lọ rob. But ilẹ̀ ti ṣú, èmi kàn lọ sùn ni. Bí ṣáà ṣe dàárọ̀ ọjọ́ kejì ló sọ pé wọ́n ti mú àwọn.
Iṣẹ́ kí ni boyfriend ẹ ń ṣe tí wọ́n mọ̀?
Ó ń ta àwọn tó máa ń tajà l'Ékòó, tó máa ń ta àwọn igbó gbogbo ẹ̀ báyìí.
But ṣó jalè rí lójú ẹ̀?
Rárá mà.
Ìgbà tó wá sọ fún ẹ pé òun fẹ́ lọ rob, kí ló sọ?
Mi ò sọ̀rọ̀ torí ilẹ̀ ti ṣú, 10 ti lù bẹ́ẹ̀, mo kàn lọ sùn nílé tèmi.
Ìwọ ò tẹ̀lé lọ?
Mi rárá o. Mo ìgbà tán lọ sí hostel yẹn gangan. A jọ kọjá lọ́nà ibẹ̀, but a dúró ńbẹ̀, èmi àti ẹ̀ kàn jọ kọjá, èmi gun bike, mo kọjú sí.
Ìwọ ló lọ fi hàn wọ́n?
Mo sọ fún yín, èmi ni mo mú wọn lọ torí ọ̀rẹ́ ẹ̀ ló sọ fún pé kí n mú wọn lọ síbẹ̀, mo dẹ̀ mú wọn lọ.
Àwọn wo ló mọ̀ nínú hostel yẹn?
Mi ì dẹ́nì kankan mọ̀ ńbẹ̀.
Boyfriend ẹ yẹn dà?
Wọn ò tí ì mú. Mi mọ
Báwo wá làwọn eléyìí ṣe jẹ́?
Àwọn tó jọ lọ ṣiṣẹ́ nìyẹn.